Ìdíje àgbákùtà eléyìí tí wọ́n pè ní ìfẹsowápọ̀ tó bẹ̀rẹ̀ lábẹ́ àṣẹ ìlú Tọ́wé, èyí tí wọ́n ṣe ẹlẹ́ẹ̀kẹwàá irú ẹ̀ lọ́wọ́ báyìí ló ti wá sópin láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù ìlú Ìgbọ̀kọ́fìn pẹ̀lú Igbóọ̀ṣọ̀ ló forí ṣánpọ́n ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2023. Sóyèṣe ìlú Tọ́wé ló gba òbítíbitì èrò àwọn tó wá láti wá wòran ìdíje ọ̀hún tó ń lọ sópin, níbi tí a ti rí alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ tó wà níkàlẹ̀, Olóyè Dínà Simon Adébáyọ̀, ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé sí àti ìlú Tọ́wé, Ọ̀gbẹ́ni Lẹ́tọ́ṣà Etienne, tó dórí àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ni wọ́n ṣe àtìlẹ́yìn fún ìdíje ọ̀hún láti fi ìjókòó yẹ wọ́n sí. Bí bọ́ọ̀lù ọ̀hún ṣe bẹ̀rẹ̀ làwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ìgbọ̀kọ́fì ti fi àgbà hàn àwọn akẹgbẹ́ wọn tó wá láti Igbóọ̀ṣọ̀ bí àwọn rogodo ṣe ń yí lórí pápá. Lásìkò tí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ìgbọ̀kọ́fì bí wọ́n ṣe mi àwọn akẹgbẹ́ wọn ti Igbóọ̀ṣọ̀, bẹ́ẹ̀ làwọn ti Igbóọ̀ṣọ̀ ò láǹfààní láti tún san padà títí tí ìdíje ọ̀hún fi wá sópin. Àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ló wà níkàlẹ̀ níbi ayẹyẹ ọ̀hún. Ní kété ìgbà tí ìdíje ọ̀hún tó parí ní alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ ti láǹfààní láti bá àwọn ọmọ ìlú tó wà ńbẹ̀ sọ̀rọ̀. Ife ẹ̀yẹ náà tí wọ́n gbé kalẹ̀ tí ń ṣe ife ẹ̀yẹ ìdíje ìfẹsowápọ̀ ti abẹ́ àṣẹ ìlú Tọ́wé, èyí tí ń ṣe ẹlẹ́ẹ̀kẹwàá irú ẹ̀ tó ń wáyé ọ̀hún, Olóyè Dínà Simon Adébáyọ̀ mẹ́ìlú Ìpòbẹ́ wá ṣe lálàyé pé kí àwọn tí wọ́n wà ní ìpele lẹ́ẹ̀kejì fún ìdíje yìí káwọn náà gbìyànjú láti súnmọ́ àwọn kí wọ́n wá gba màyò. Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ rèé lásìkò tó bá àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá lábẹ́ àṣẹ ìlú Tọ́wé sọ̀rọ̀.
Kí gbogbo équipe wọn pátá yóò participer nínú tournoi náà. Ká ń sọ fún gbogbo ẹni fọlé àwọn yóò ga yín lónìí, kò sí fọlé bóyá àwọn ọmọ ìgbàjọ àwọn yóò kù ni àwọn kù náà kó máa rẹ̀wẹ̀sì. Lọ́dún yìí ń bọ̀, á bọ̀wọ̀ yín lágbára Ọlọ́run. Lọ́dún yìí ń bọ̀, àwọn ó gbà lódún náà látọ̀tọ̀ ọgbà lágbára Ọlọ́run, torí àwọn náà kò ní dúró.
Ẹ̀tọ́ ni kò yẹ wá pé àwọn lọ́balọ́ba wà ń kalẹ̀ gẹ́gẹ́ bí ọba ìlú Tọ́wé àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tó tún wà ń kalẹ̀ tó yẹ dórí adílé ọba ti ìlú Ìgànná àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Ìgbọ̀kọ́fì gba ife ẹ̀yẹ náà, wọ́n sì fi ìdùnnú hàn lẹ́sẹ̀kẹsẹ̀. Député Kòsọ́ndà Mukaram Ajíbádé wá fi orí ọ̀fẹ́ sílẹ̀ láti sọ ìlérí wọn fún ìdíje ọ̀hún lọ́jọ́ iwájú.
Ẹkú olítọwé ṣe bẹ́ẹ̀ rí fọlọ́dún sọ́dún bí kọ́dún àkí púpọ̀ kọ́sì kí sí àìtọ́wé. Ó kú akitiyan, ó kú iṣẹ́. Mòrófọ̀lì irú iṣẹ́ yìí, irú ẹ̀kọ́ pọ̀ nẹ́gbẹ́ àbárí irú iye yìí mẹ́rin, mẹ́fà, márùn, ẹ̀kọ́ ti lé. Donc mo bá sí àná, mo bá yọ gidigidi. Ẹ sì ti gbọ́ hun èèmẹ́ ẹ̀ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ti gbọ́ hun èèmẹ́ ẹ̀ sọ tẹ́lẹ̀ ipe deuxième équipe náà yẹn jẹ́ équipe Igbóọ̀ṣọ̀ mẹ́lẹ̀ lọ́ba ti di ọ̀sẹ̀ yìí ń bọ̀, àwọn náà ní màyó kan. Ẹ pàtẹ́wọ́ sí, ẹ yẹ owó sí. Donc èmi náà dúpẹ́ nítorí ihun àríyá yìí, àsìkò ìsinmi lẹ́lí ká gbé e sí. Ibẹ̀ sì rí mọ́fọ́lì onílì vacances náà ń tán, àbí bẹ́ẹ̀ kọ́? Vacances ń tán lẹ́ni. Arrondissement wọn yà kó ìṣẹ̀lẹ̀ ahoye pẹ̀lú Ìgànná. Donc Ìgànná wọn ti mújọ́ etí wọn á gbé sí samedi kan àbíjọ́ ọ̀sẹ̀ pé iléèwé tẹ̀ ti bẹ̀rẹ̀ tó yìí náà á ṣe é. Àmọ́ mo dúpẹ́ fọ́lì Tọ́wé ló gbá bọ́ọ̀lù ìtì ẹ̀ líjọ́ yìí vacances ń pé, ìjọ́ yìí vacances ń tán pẹ́pẹ́pẹ́pẹ́. Ló bá di ọdún yìí ń bọ̀, lágbára Ọlọ́run, Télévision nationale la fẹ́ gbé wọ́n fún yín.
Alága ikọ̀ tó ṣètò fún eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá yìí, àwọn náà pẹ̀lú kò ṣàìṣe àlàyé fún wa nípa ohun tí wọ́n fẹ́ pẹ̀lú bí ìdíje ọ̀hún bó ṣe wá sí òpin.
Èmi mú kan tí ẹ lè sọ ni pé mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Níyìn ẹran, mo dúpẹ́ lọ́wọ́ CIT ìlú Ìtọ́wé àti gbogbo àwọn équipe èyí wọn kópa pé kò síjà kan. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. So àdúrà ni pé Ọlọ́run kó jọ irú eléyìí kó máa tẹ̀síwájú tẹ̀síwájú ni. So òun mo ní sọ kò jù bẹ́ẹ̀ lọ pé.
Sí àti ìlú Tọ́wé, arákùnrin lè tó ṣàìtíẹ̀n ló gbọ́dọ̀ sọ níparí ohun gbogbo. Ẹ̀ẹ́dá gbọ́dọ̀ yìí tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Inú mi dùn gan ìdè ìyá parí lónìí. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò sí Ọlọ́run kò lè ṣe onímọ̀ pé Ọlọ́run ní agbára ju àwọn ènìyàn lọ. Mẹ àdúpẹ́ pé lẹ́ni àkọ́kọ́ pé mọ́ ìyẹn kọ́kọ́ gbé kalẹ̀ kò wá sí parí, àwọn tó gbé kejì náà parí kò wá sí parí. Àmọ́ àdúpẹ́ lẹ́ni pé eléyìí Ọlọ́run kò ságbára ni Ọlọ́run bá ní mú wá sí ìparí.
Ọba ìlú Tọ́wé, Ọba Dr. Adeleke Shitu, àwọn náà kò ṣàì dúgbòlóhùn kan bí èkejì léyìí tí wọ́n fi dunnú lórí ìdíje náà.
Inú mi dùn, ayọ̀ mi kò fọlé, ayọ̀ là fún bẹ̀rẹ̀, ayọ̀ là fún parí. Lágbára Ọlọ́run, lọ́dọọdún pọ́ máa ṣe náà ni kálukú sì máa wá kọ́mọ ríran ó dáa o.
Ẹ̀tọ́ ni kò yẹ wá pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ló yọjú sínú ìdíje ọ̀hún, níbi tí a ti rí Pool A tí Tọ̀wé FC ti wà ńbẹ̀, Ìgbòrò FC, Ìbátẹ̀ FC, lẹ́ka ti Pool B, Ìgbọ̀kọ́fì FC àti Gbọ́ọ̀ṣọ̀ FC tí wọ́n mú ìdíje ọ̀hún wá sí ìparí lásìkò yìí. Àwọn ni wọ́n fọmọyọ débẹ̀ kó tó di pé Ìgbọ̀kọ́fì ló wá gbé ìgbà òrókè. Láwọn ọjọ́ iwájú, ẹ ó tún máa gbọ́ bí ohun gbogbo bá ṣe lọ nípa ìdíje ìfẹsowọ́pọ̀ tí wọ́n gbé kalẹ̀ ní abẹ́ àṣẹ ìlú Tọ́wé tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹwàá irú ẹ̀. Wàsíù Adédèjì ló gba àwòrán sílẹ̀. Kásùmù Ṣìlá ló ti jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.